Kílárígbọ́ TV.
Lọ́fà iná mi, ọlọ́fà iná mi, bàbá àgbà kú àdúró tì mí ìbá.
Wọ́n ti kéde ìpapòdà àgbà òṣèré Olóyè Adédèjì Adérẹ̀mí tí àwọn olólùfẹ́ wọn mọ̀ sí Bàbá Ọlọ́fà Iná. Àgbà òṣèré yìí ti kópa nínú àwọn eré gbajúgbajà nílẹ̀ yìí tí wọn kò sì ṣeé fi ọwọ́ rọ́ sẹ́yìn títí di àsìkò yìí kí ọlọ́jọ́ tó dé. Ọmọ bíbí ìlú Ẹdẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní Pa Adédèjì Adérẹ̀mí Bàbá Ọlọ́fà Iná í ṣe.
Bismillahirrahmanirrahim. Innama amru iza arada shay'an an yakuna lahu kun fayakun. Ya kun kulam fa ya sataru wa siturina ya siturina.
Ẹ kú iṣẹ́ o, ẹ̀yin oníròyìn, ẹ sì rò farabalẹ̀ fún o, ẹ má máa bí mi ní tí wọ́n gbọ́ o. Ọlọ́run ti ẹ kú jùmọ̀ pé mo gbé èbó ìgbà mọ́tò ń bọ̀ o, wọ́n fẹ́ yìí nǹkan lọ́kọ̀. Ọ̀gá mi, ẹ kú àtijọ́ sà, kábíyèsà, ẹ kú àtijọ́, kó o di ọ̀rẹ́ àdẹjọ́ mi rèé ìyá mo ti rí pẹ̀.
Àyè náà fi kọ́ láti wá fún ní support tèmi ni. Ẹnu wa fún support.
Owó ọ̀tẹ̀.
Àwọn èèyàn wà mo ṣe bá láti sọ̀rọ̀ tán sí.
Mo tẹ̀ pé mo tẹ̀ ń bá sọ̀rọ̀.
Right because Tí matter bá ṣe pé kìnìún àkọ́kọ́ wọn ní àkọ́kọ́ lákàtà lọ náà.
Mo tẹ̀ ń bá sọ̀rọ̀.
You cannot convict somebody. Tí court bá pronounce a guilty of your offence, ẹ lè take decision.
Gbogbo ń tàn wí gan ti ẹ ṣe tójú òrírí.
And I mean, wọ́n ti gbọ́ that matter ló yẹ pé kí ni ẹ̀mí coming as a lawyer, I review the whole matter and I know, I mean, where likely to go. So.
Inú mi dùn gbọ́n lẹ́ẹ̀ ti dá sí.
Bẹ́ẹ̀ni.
Yomi ló sọ fún mi. Inú mi dùn gan ni. I'm very happy to see you. Ẹ kú àtijọ́.
Very well.
Ẹ ra sà.
Adúpẹ́, adúpẹ́.
Tó ọ̀nà táwọn fẹ́ gbà ṣe tiwọn nu. Àmọ́ Ẹ lọ gbé.
Ọlọ́run á yanjú ẹ̀. Ọlọ́run á yanjú ẹ̀.
Àmín, àmín, Ọlọ́run jẹ́ ó yanjú. Sọmọ ọlọ́mọdé lẹ́wọ̀n torí kíni tí ì sì ṣe pé ẹ̀jọ́ ṣe dáadáa fúnra yín rí.
Tẹ́tí pọ̀, olùkọ́ ńgọ́bẹ.
Mo rò pé ẹ fẹ́ bẹ́ẹ̀ ni.
Olùkọ́ ńgọ́bẹ.
Káwọn èèyàn tí ò tiẹ̀ gbọ́ tẹ́lẹ̀ káwọn náà lè gbọ́.
Ẹnu bàbá ni irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ti tó sọ.
Ṣé lóòótọ́?
Láti wá sọ, wọ́n lọ́ fà á pé iná pé àwọn sáyà ara wa kó láti sọ. Wọ́n lọ́ fà á sọ pé à ń ṣe kínní, à lè sọ ẹnu ọjà ló ti àwòtá. Bàbá bẹ̀rẹ̀ wá gbà á, inú wọn ò gbà.
O ti ṣídìí ẹ̀ ọlọ́mọ lẹ̀. Wọ́n ọmọkùnrin tó dúró lẹ́yìn rẹ̀ níjọ́ tí kámẹ́rà roll ni mo bí Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ tó ṣe pé jọ́kẹjọ aláti wá sọ ọkọ ọmọ ńlé wọn ò mọ̀ fún láàyè ṣe mọ̀ pé ìbáwí ń bẹ láàrin wa ń gbà náà, ọ̀wọ́ ń bẹ, ẹ̀rù wà. Ìyàwó mi bímọ, wọ́n fẹ́ lọ́yìn wọn nírọ́ unless you lose your role. Èmi sì fẹ́ràn iṣẹ́ pàápàá nítorí ọjọ́ òní wọ́n fi mí ṣe olúgbọ́n. Ṣe sì mọ̀ pé pàtàkì olúgbọ́n ní ilẹ̀ Ògbómọ̀ṣọ́ bó wà ní ìkómọ́kọ̀ọ́lá kò tẹ̀ kúkú sówó, àwa náà máa bọ́ lọ́n dúró ní gbogbo ìgbà náà ni. Wà ní kó láti wá ṣe Musiliu dáṣọ fúnjó ó máa bọ̀
Bàbá kíkí àtàyè ṣe tó
ọ̀la ní kó mọ ọmọ lọ ó ní kí ni kò ń sọ sọ tọ́ bá rí tó Musiliu dáṣọ fúnjó, Musiliu lọ sọ yìí náà.